Ẹja kájébúgbà ẹja yẹkùn òyọ́ ló ní kẹjẹ kájọ máa gbọ́. Ire-Akari la wà lọ́ngàkálá Expressway, Olúyọlé Extension nìbàdàn la wà. Peace Television, jọ̀wọ́ máa gbé kúrò. Peace Online TV ni jọ̀wọ́ máa gbé kúrò. Peace Online Radio ni ọgbọ́n máa gbé kúrò.
Good morning. Welcome to the morning news on Peace Radio Live with me, Adegbile Adedoyin. First, the headlines. Lagos Imam issues directive to Muslim. COVID-19 NCDC confirms 339 new cases. Total infections now 7,016. COVID-19. Churches, mosques, organizations told to submit guidelines as Nigeria reopens. Custom intercepts 1.2 billion naira cannabis on Lagos waters. Federal government declares May 25 and 26 public holidays. Lagos running out of bed spaces. FG raises alarm. Malls community management home isolation. China to draft food security plan amid global coronavirus epidemic. Remains of Rwanda war crime suspects found in Congo, UN prosecutor. Let's go on a short music break. We'll be right back.
Ìrọ̀rùn ti dé, oore ti dé, Àlùbáríkà Estate wọ́n ti kórè dé. Iléeṣẹ́ tí ń ralẹ̀ kọ́lé wọ́n sọ ẹ̀dùn nílẹ̀.
Bóyá lọ mọ̀ pé o lè di onílé onílẹ̀ pẹ̀lú owó san díẹ̀díẹ̀ tí ò ga ju ara lọ ní Àlùbáríkà Estate tó wà ní Ọlọ́dẹ Village, Ọlọ́kà bus stop, ní Olóje Village, Ológun Ẹ̀rú, Ìbàdàn. Òótọ́ tí o bá bẹ̀rẹ̀ sí sanwó ilẹ̀ rẹ, ọjọ́ náà ni o máa gba ilẹ̀ rẹ. Àlùbáríkà Estate súre fún ọ pé òní sin kọ́kọ́rọ́ kú àkìrí kékeré akàntí kì í nílé lórí. Ìwọ ní àmì àmì nìkan ò tó tara ṣàṣà dìde fúyà kí o kàn sí wọn ní ọ́fíìsì wọn tó wà ní Ire-Akari along Akala Expressway, Olúyọ̀lé Extension, Ìbàdàn. Ẹ̀lú wọn 09017835465, 09068811325.
Àlùbáríkà Estate wọ́n sọ ẹ̀dùn nílẹ̀.
Mo gbé ìdè, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá. Malad Ali máa travel and tour nípa kakó ní lọ ṣáájì pẹ̀lú humura. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Mo gbé mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Travel and Tours nípa kakó ní lọ sáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́ Wọ́n wí ṣiṣẹ́ láàfà iṣẹ́ àṣepé hòtẹ́ẹ̀lì tó súnmọ́ra mi ni wọ́n fi mí sí. Àṣàlátù nígbàdìgbà òun fi ṣeré. Best accommodation wọ́n fi àrísìn ó ti pọ̀ jù lọ. Aládìínú márùn Amada Rufai ọmọ mọ́ Ìbàdàn lókè ààrẹ máa tẹ̀síwájú.
Mo gbé mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Malad Travel and Tours nípa kakó ní lọ sáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́.
Èèyàn ayé ló di bá mi la fi ń sọ páyé di bá mi. Àjò sì dùn lọ o, ṣùgbọ́n bá a bá rẹ́ni eré báràjò ni o. Ẹ̀gbọ́n ẹ fẹ́ ràjò àbẹ́ ẹ fẹ́ lọ ṣiṣẹ́ lájò, bó sì jẹ́ iṣẹ́ olóore hajj tàbí umra, mo rí lẹ́ iléeṣẹ́ yìí o, mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà.
Manlad Travels and Tours Limited là ń pè rí. Àwọn ni wọ́n ń bá ní wáṣẹ́ lókè òkun láwọn ìlú bíi Dubai, South Africa, Kuwait àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, bẹ́ẹ̀ bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj tàbí umura, Manlad Travels and Tours Limited ní ẹ tọ̀ lọ. Ọmọ aníbi nírun ò ní ṣìwàwù. Wọ́n ń ta tíkẹ́ẹ̀tì fún ibikíbi tẹ́ ẹ bá fẹ́ lọ lágbàáyé. 5,000 náírà lówó fọ́ọ̀mù wọn. Ẹ̀rí àwọn tó ti bá wọn dòwò pọ̀ ń bẹ nílẹ̀ jàǹtìrẹrẹ. Number 5 Main Road, Aduni Shopping Arcade, Ire-Akari Estate, Olúyọ̀lé Extension, Ìbàdàn lọ́fíìsì wọn wà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08057522230 tàbí 08099610439. Manlad Travels and Tours Limited, ààyè ìfọ̀kànbalẹ̀ fún rìn àjò.
Welcome back from the short break. Back to the news. Lagos Imam issues directive to Muslim.
The Chief Imam of Lagos, Sulaimon Oluwatoyin Abunola, has directed Muslims in the state to observe their Eid prayers at home. He made the call on Friday in a post by Gawat Jibril, Senior Special Assistant on New Media to Governor Babajide Sanwo-Olu. The advice was based on the coronavirus situation in Nigeria. The Chief Imam quoted verses of the Holy Quran and teachings of Prophet Muhammad, which backed the decision. Talking on COVID-19, NCDC confirms 339 new cases. Total infections now 7,016. The Nigeria Center for Disease Control, NCDC, on Thursday confirmed 339 new cases of COVID-19 in the country, bringing the total number of infections to 7,016. The News Agency of Nigeria, NAN, reports that 9 new patients have been confirmed dead to the virus, bringing the total number of deaths in the country to 211. The 339 new cases were reported from Lagos, 139, Kano 28, Oyo 28, Edo 25, Katsina 22, Kaduna 18, Jigawa 14, Yobe 13, Plateau 13, FCT 11, Gombe 8, Ogun State 5, Bauchi 4, Nasarawa 4, Delta 3, Ondo 2, Rivers 1, and Adamawa 1. The health agency said that till date, 7,016 cases have been confirmed, with 4,898 active cases, while 1,907 cases have been discharged and 211 deaths have been recorded in 34 states and the Federal Capital Territory. Still on COVID-19, churches, mosque, organizations told to submit guidelines as Nigeria reopens. The Director General of the Nigeria Center for Disease Control, Dr. Chikwe Ihekweazu, has asked churches, mosques, and organizations in Nigeria to submit guidelines for reopening. Ihekweazu stated this in Abuja at the press conference of the Presidential Task Force on COVID-19 on Thursday. The NCDC boss disclosed that the center received a draft of guidelines on Wednesday by the Public Transport Owners of Nigerian Association to reopen interstate transportation while curbing the spread of the coronavirus. He added that as the government prepares to ease more phases of lockdown in coming weeks, organizations should come up with similar guidelines to expedite the process of safely reopening the economy. He noted that though NCDC has its guidelines and advice, it is willing to engage with leaders of organizations on how to reopen the economy while curbing the spread of COVID-19. Every society, organization, community, be it faith-based, cultural-based, professional-based, have been advised to come up with guidelines for themselves. We are happy to advise and engage every organization, but this needs to be led and owned by the leaders of the organization, the NCDC boss added. Moving down to Lagos, Customs intercepts 1.2 billion naira cannabis on Lagos waters. Operatives of the Western Marine Command of Nigeria Customs Service, NCS, have intercepted drug suspect National Drug Law Enforcement Agency, that's the NAFDAC, and the Nigerian police, he said. Federal government declares May 25 and 26 public holidays. The federal government has declared Monday, May 25 and Tuesday 26 of 2020 as public holidays to mark this year's Eid al-Fitr celebration. The Minister of Interior, Ogbeni Rauf Aregbesola, made the announcement yesterday in Abuja on behalf of the federal government. Aregbesola congratulated all Muslim faithful for the successful completion of the Ramadan fast. A statement by the director of the press in the ministry, Muhammad Manga, quoted Aregbesola as advising Muslims to replicate the life of kindness, love, tolerance, peace, and good neighborliness as exemplified by the Holy Prophet Muhammad, peace be unto him. Let's go on a short commercial break. We'll be right back. Stay tuned.
Èèyàn ayé ló di bá mi la fi ń sọ páyé di bá mi. Àjò sì dùn lọ o, ṣùgbọ́n bá a bá rẹ́ni ire bá ràjò ni o. Ẹ̀gbọ́n ẹ fẹ́ ràjò àbẹ́ ẹ fẹ́ lọ ṣiṣẹ́ lájò, bó sì jẹ́ iṣẹ́ olóore hajj tàbí umra, mo rí lẹ́ iléeṣẹ́ yìí o, mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà.
Manlad Travels and Tours Limited là ń pè rí. Àwọn ni wọ́n ń bá ní wáṣẹ́ lókè òkun láwọn ìlú bíi Dubai, South Africa, Kuwait àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, bẹ́ẹ̀ bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj tàbí umura, Manlad Travels and Tours Limited ní ẹ tọ̀ lọ. Ọmọ aníbi nírun ò ní ṣìwàwù. Wọ́n ń ta tíkẹ́ẹ̀tì fún ibikíbi tẹ́ ẹ bá fẹ́ lọ lágbàáyé. 5,000 náírà lówó fọ́ọ̀mù wọn. Ẹ̀rí àwọn tó ti bá wọn dòwò pọ̀ ń bẹ nílẹ̀ jàǹtìrẹrẹ. Number 5 Main Road, Aduni Shopping Arcade, Ire-Akari Estate, Olúyọ̀lé Extension, Ìbàdàn lọ́fíìsì wọn wà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08057522230 tàbí 08099610439. Manlad Travels and Tours Limited, ààyè ìfọ̀kànbalẹ̀ fún rìn àjò.
Mo gbé ìdè, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá. Malad Alima Travel and Tours, nípa kakó ní lọ ṣáájì pẹ̀lú humura. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Mo gbìyànjú, mo bá ọ̀dẹ fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Travel and Tours nípa kakọ́ ní lọ sáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́ wọ́n wí ṣiṣẹ́ ra fa iṣẹ́ àṣepé. Hòtẹ́ẹ̀lì tó súnmọ́ra mi ni wọ́n fi mí sí. Àṣàlàtù nígbàdìgbà òun fi ṣeré. Best accommodation wọ́n fi àrísìn ó ti pọ̀ jù lọ. Aláàjì Numan Amọ́dá Rufai ọmọ mọ́ Ìbàdàn lókè ààrẹ máa tẹ̀síwájú.
Mo gbìyànjú, mo bá ọ̀dẹ fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Malad Alima Travel and Tours nípa kakọ́ ní lọ sáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́.
Welcome back. You're still on Peace Radio Live with me, Adegbile Adedoyin. Moving down to Lagos. Lagos running out of bed spaces. FG raises alarm. Malls community management, home isolation. Director General of the Nigerian Center for Disease Control, ex-NCDC, Dr. Chikwe Ikeazu, said the new cases in Lagos State, the state has run out of spaces, adding that government was considering a new case management strategy. He said, as opposed to its initial protocols of patients having to test negative twice before they were discharged. Such persons will now be discharged after testing negative to one test. Minister of Health Dr. Osagie Ehanire regretted that Nigeria was not maximizing its daily testing capacity of 2,500, as less than 1,500 tests are currently conducted daily due to inadequate surveillance and contact tracing in states. Going to the international news. On China. China to draft food security plan and global coronavirus epidemic. China will draft and carry out in 2020 a response plan for ensuring food security amid the global coronavirus pandemic, the country's state planner said on Friday. Beijing will also draw up a new national medium to long-term plan in the new year to secure food supplies, China's National Development and Reform Commission, NDRC, said in an annual report to Parliament. Authorities have urged states and private firms to boost inventories of major agricultural products like soybeans and corn to prepare for any further disruptions from the outbreak. It is imperative and it is well within our ability to ensure the food supply for 1.4 billion Chinese people through our own effort, Chinese Premier Li Keqiang said. Moving down to Rwanda. Remains of Rwanda war crime suspects found in Congo, UN prosecutor said. The remains of a fugitive major suspect in Rwanda's 1994 genocide have been identified in a grave in Congo, a United Nations war crimes prosecutor said on Friday. Serge Brammertz said Augustin Bizimana, who was indicted on 13 charges, including genocide, murder and rape, is believed to have died in Pointe Noire in the Republic of the Congo in 2000. His remains were identified by DNA testing. Bizimana was alleged to be responsible for the murders of former minister Agathe Uwilingiyimana and 10 Belgian United Nations peacekeepers for the murder of Tutsi civilians in 5 Rwanda regions, Brammertz said in a statement.
The statement said prosecutors had conducted DNA analysis late last year on remains that had earlier been recovered from a gravesite in Pointe Noire. Subsequent investigation and comparative DNA analysis over the last several months ruled out that the remains were those of any other person, it said. The headlines once again. Lagos Imam issues directive to Muslim. COVID-19, NCDC confirms 339 new cases. Total infection now 7,016. COVID-19, churches, mosques, organization told to submit guidelines as Nigeria reopens. Custom intercepts 1.2 billion naira worth of cannabis on Lagos water. Federal government declares May 26 and 25 public holidays. Lagos running out of bed.